Ẹ̀yin tèmi tẹ́ ń wò mí nílé, orúkọ tèmi ni Sulaimon Muibat tí gbogbo yín mọ̀ sí Adétutù. Èmi ni Èbìrà Akéwì. Bẹ́ẹ̀ sì ni mo fẹ́ lọ oríkì láwọn Ọ̀yọ́, mo fẹ́ kí oríkì Ọ̀yọ́. Gbogbo ọmọ Ọ̀yọ́ tó bá ń bẹ níbẹ̀, ẹ má ṣàfira o, ẹ wá gbóríkì láwọn bàbá tó bí yín lọ́mọ. Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjó pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ẹ̀yin lọmọ ikú tí kò gbọ́dọ̀ pani, ẹ̀yin lọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe, ẹ̀yin lọmọ òfò tó fò gbọ́dọ̀ ṣe. Píníṣín lọmọ erin tí ń gbẹ́jọ́ wọ́ ọ̀la ooo. Píníṣín lọmọ erin tí ń gbé fọwọ́ láyà agi. Ọ̀yọ́ ló ní kárìn káṣọ́ pa o. Ọ̀yọ́ ló ní kárìn kápọ̀ kó yẹ̀yàn. Ìyẹn ní làwọn bàbá tó bí yín lọ́mọ. Ajíṣe bí Ọ̀yọ́ là ń rí. Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí ọmọ bàbá ẹnìkan kan. Aláàfin kò níbí ní ká tún máa wálé ọlá kiri. Ọba ò níbí ní ká tún lọ rèé sásìgbà. Ìyẹn ní làwọn bàbá tó bí yín lọ́mọ. Ajíṣe bí Ọ̀yọ́ là ń rí. Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí ọmọ bàbá ẹnìkan kan. Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba o, Ọ̀yọ́ ló lọ́ba. Tìrẹ kọ́ ò, tẹ̀dọ̀ kọ́ ò, Ọ̀yọ́ ló lọ́ba. Kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́ o, kò ní já ṣe mọ́. Ẹnu ọ̀tẹ̀ yòókù ní já ṣe mọ́. Ẹ wá jọ̀ọ́ o, ẹ follow wa, ẹ like wa, ẹ bá wa share, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.